Ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kànnì yìí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
My name is Musa B. Musa, that's Musa Bello Musa. I was born and brought up in Islamic background. My father is the chief of Fulanis of that local government in Kaduna State. They are predominantly Muslim in that area. My own conversion is conversion by research. Comparison between Bible and the Quran. Quran chapter 46 verse 9. Prophet Muhammad said, "I am not something original, neither something important, nor do I know what be done to me or be done to you. I am nothing but a clear warner." Prophet Muhammad is telling his followers that he's nobody. He doesn't even know what will be done to him. Immediately I read that place, the religion that I'm practicing, that is Islam, beginning to become a suspicious to me. How can I be following you when you don't know where you're going? I went back to Bible. I saw that Jesus said, "I'm going to prepare a place in my Father's house. There are many mansions in my Father's house. Where I will be, that's where you will be." Christ Jesus gave his followers the assurance of where they will be and where he will be. Let's go back to Fatiha. He said, the translation was saying, "Direct me to the right path." Prophet Muhammad spent the rest of his life, the entire of his life, reciting on that particular verse, asking God to show him the right path. If truly I know the road that I'm following is the road that will lead me to my house, is there any every blessing there for me to be asking somebody to show me the right way to my house? Christ Jesus said, "I am the way, the truth, and the life. No one goes to the Father except by me." Which means the straight path that they are busy asking every blessing there is found in the Bible. Christ Jesus said, when someone slap you in the right cheek, turn the left one. But when it comes to Islam, reverse is the case. I don't see anything like peace in that religion. Islam is by force. The day that you decided to leave it, have it at the back of your mind, you have put your life at risk. Whoever left Islam to another religion, his punishment is killing. My dad also looked at it that I brought shame into his family. My dad has to beat the hell out of her and send her out of the house, saying that you kill her if she did not find me. I have to run away from my dear wife. This very moment that I'm speaking to you, to the glory of God, under our ministry, we have more than 2,000 Fulanis who have surrendered their life to the Lordship of Christ Jesus. That's the main reason why the Islamic extremists in Nigeria, they are angry with me. I escaped no less than five assassination attempts. When I was attacked, my police was killed. I was locked up. I was held in custody for 9 days with different tortures. But to the glory of God, I did not compromise my faith in Christ Jesus. God forbid. Instead of me to wake up one day, I say that I have gone back to Islam, it's better for me to wake up and say I'm no more, I'm not alive, or I have been killed. Outside of Christ Jesus, there is no salvation. So please, brothers and sisters who were born and brought up in a Christian home, please hold on to Christ Jesus, hold on to him, endure whatsoever, and hold on to him at the last, so that he can say, "Welcome, my faithful servant."
Ẹ̀yin èèyàn, oríṣiríṣi la máa gbọ́. Gbogbo ohun tí arákùnrin yìí sọ lẹ́yìn, Fúlàní ni o, gbogbo ohun tí ó sọ sílẹ̀ yìí pátápátá ńlẹ̀ ti gbọ́. Bá a lè má máa rí differences nínú religion tí kálukú bá gbé lọ́wọ́, ṣùgbọ́n èyí tó important jù ó ní tolerance. Ká lè tolerance, ká lè kí a bá gbọ́ nǹkan kan tó ń ṣẹlẹ̀ tó yàtọ̀ lójú wa, ká kọ́lọ̀ ń fún wa ní ọgbọ́n àti òye tá a fi lè tolerate anything tí ọpọlọ wa bá lè comprehend nígbà míì, tá a fi lè tolerate ẹ̀. Ah, Ọ̀rọ̀ kan wà nínú àwọn ọ̀rọ̀ tí brother mi sọ, tó sọ nípa ànábì. Lánàbì sọ pé òun ọmọ bí ọjọ́ iwájú ṣe rí, òun ọmọ bí tí òun lọ, nǹkan kankan nìkan bọ́ sí ẹ̀ mọ̀ pé tí humbleness bá pọ̀, èèyàn lè sọrú ẹ̀ fọ́gàá ẹ̀ tàbí òbí ẹ̀. Ah, mi mọ nǹkan tí daddy mi ṣe fún mi tí n bá délé lórí ọ̀rọ̀ yìí o. Mi mọ nǹkan tí daddy mi lè ṣe tó bá gbọ́ pé mo ṣe báyìí. Ṣùgbọ́n gbogbo ohun tí àwọn alákatakítí ẹlẹ́sìn tí wá ń ṣe kò lè jẹ́ káwọn èèyàn gbàgbọ́ yé anything, kò lè jẹ́ àwọn èèyàn gbàgbọ́ yé anything. Gbogbo òwò tó bá wá pera rẹ ní mùsùlùmí, èmi èso ọ̀tá ẹ o, but tó bá jẹ́ alákatakítí, ọ̀tá ẹ ni mo jẹ́. Brother mi kan wà tí mo máa ń expect gan, Mr. Lori, mo máa ń expect wọn gan. Wọ́n pè mí lénìí, wọ́n sọ fún mi pé, ah, wọ́n advice mi lórí àwọn nǹkan kan pé kí n má jẹ́ kí gbogbo àwọn mùsùlùmí tó níláárí tí wọ́n lè help, tán lè fà mí lọ́wọ́ sókè, tán lè ṣe bá, tán lè ṣàwò, kí n má jẹ́ kí n má máa sọ̀rọ̀ débi tí gbogbo wọn fi máa di ọ̀tá mi tàbí tí mo máa fi sọ̀rọ̀ bí ọ̀tá ẹ̀sìn yẹn. Àkọ́kọ́, ẹ rí i pé gbogbo tí mò ń sọ láyé, mi ò tí ì pera mi Christian, mi ò tí ì pera mi babaláwo, mùsùlùmí náà ni mò ń pera mi. Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ táwọn kan ń sọ, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mò ń mú wá ń bì, tẹ́ ẹ̀ bá rí lórí station tèmi, ẹ̀ rí ń bò mí nà ó. Bẹ́ẹ̀ bí mo wà tèmi, mò ń sọ̀rọ̀ lé lórí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé à ń tanra wa jẹ gan-an ni. Èmi ń sọ̀rọ̀ lé tèmi lórí ni mo fi mú ọ̀hún ọ̀rọ̀ yẹn wá. Kì í ṣe pé mo fẹ́ fi discourage anybody lórí ọ̀rọ̀ ẹ̀sìn Islam, because mo ti sọ pé kò sẹ́nì kankan tó lè lé mi nínú ẹ̀sìn yẹn àfi tí n bá determine lọ́kàn ara mi. Kódà bàbá mi tí ó jẹ́ mùsùlùmí tán bí mi sínú ẹ̀sìn mùsùlùmí, tán bá ó ṣeé ṣe kán kúrò ńbẹ̀, kán bọ́ sọ́nú ẹ̀sìn míì, kì í sọ pé mi ò tẹ̀lé wọn, torí èmi náà ò kì í sọmọdé mọ́. I should be able to think on my own lórí nǹkan tí màá fẹ́ ṣe. Brother mi yẹn wá sọ fún wá bá mi sọ̀rọ̀, mo rí i pé ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ pé ah, ẹ má jẹ́ káwọn mùsùlùmí ó hate yín ni. Ẹ ṣe, brother mi, ojú òní tì yín. Ṣe rí mùsùlùmí tó bá jẹ́ rí mùsùlùmí gidi tí Yorùbá, kò yẹ kó hate mi. Tán bá hate mi, alákatakítí ni wọ́n, torí mi ò condemn ẹ̀sìn Islam. Tí n bá fẹ́ condemn ẹ̀sìn Islam, èmi náà ó ti change now. Mo lè ṣé mi kò síbi tí mo lè change sí bá a jẹ́ pẹ́sìn yẹn nìkan ló wà láyé, ṣùgbọ́n mo sì wà ń bẹ̀, mi ò kúrò. Tí àwọn èèyàn tèmi bá wá ń ṣe àìdáa, Yorùbá sọ pé tí aráalé ẹni bá jẹ kòkòrò kí kòkòrò, tá a bá sọ̀rọ̀, òrùhẹ́rẹ́ kòkòrò yẹn, òrùkẹ́rẹ́ àìsàn tí ó ṣe aráalé ẹni yẹn kò ní jẹ́ àsùn. Ó better ká sọ fún kọ́ mọ́ ó lè má jẹ́ kínní yìí ó nǹkan báyìí ló máa ń dálé o. Ó better ká sọ fún un. So èmi kì í ṣe ọ̀tá Islam, wàláhì, ọ̀rẹ́ Islam ni mí, ṣùgbọ́n number one ọ̀tá àwọn alákatakítí ni mí. Mo wá fẹ́ torí advice brother mi yẹn, mo fẹ́ kí ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ mùsùlùmí gidi, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ mùsùlùmí gidi tí ẹ dẹ̀ lòdì sí ìwà aburú táwọn ará bí ń hù yìí, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àjọ panupọ̀ bá wọn wí. Ẹ bá wọn bó lè wí ẹni bí olóńgbò sí ò dáa. Gbogbo yìí náà lẹ́mọ tó ti ń ṣẹlẹ̀ láti àárọ̀ ọjọ́ wa. Brother mi yẹn sọ fún mi wípé Ọlọ́run pé nínú ọ̀rọ̀ tí wọ́n tún sọ fún mi, wọ́n tún sọ pé à ṣágbára Ọlọ́run ò wá ká tó bá fẹ́ ṣe gbogbo ẹlẹ́sìn ẹyọ kan ni. Wọ́n wá sọ ọ̀rọ̀ kan fún mi tó yẹ káyé gbọ́ yẹn náà. Ọ̀rọ̀ yẹn ni pé ìyàwó wọn, mo rò pé màmá ìyàwó wọn kan, something like that, ó kú. Wọ́n wá fẹ́ lọ ṣe òkú, Kírísítẹ̀nì ni wọ́n, wọ́n wá fẹ́ sòkú.
Wọ́n wá lọ sí inú church. Gbogbo àwọn èèyàn tó wá tẹ̀lé àwọn, wọn jẹ́ mùsùlùmí. Ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí, wọ́n máa ń lo hijab. Then tá a bá wà nínú kí ló ń porúkọ ẹ̀, nínú church, àwọn Christian máa ń ọkùnrin, wọ́n máa ń sí fìlà tiwọn ni. Àwa kì í, pàápàá jùlọ bí tí wọ́n bá ti ń gbàdúrà, fìlà gbọ́dọ̀ wà lórí tiwa, lórí mùsùlùmí. So èmi ò tí ì rí ẹ̀ṣẹ̀ kankan lórí pé mo wà ní church, mo dé fìlà. Èmi ò tí ì rí ẹ̀ṣẹ̀ kankan sí, torí mi ò kì í ṣe the same doctrine kọ́ ni, kì í ṣe the same ẹ̀sìn kọ́ ni ẹ̀sìn wa. Ṣùgbọ́n nítorí pé nǹkan kan wà tí wọ́n ń pè ní ìbí, a gbọ́dọ̀ yára wa, a gbọ́dọ̀ rẹ́nu ọmọ ìyá wa kan ṣe nǹkan ká ń bọ̀ wọ́n sí. So wọ́n á ní wọ́n wá make announcement pé gbogbo àwọn tí wọ́n lo hijab, kí wọ́n bá wọn sí hijab, gbogbo àwọn ọkùnrin tí wọ́n dé fìlà, kí wọ́n bá wọn sí fìlà. Wọ́n náà wọ́n sì rọ àdìdì jọ jẹ́. Ìyàwó àwọn náà dẹ̀ tẹ̀lé àwọn. Ìyàwó àwọn ló dẹ̀ relate pẹ̀lú òkú tí wọ́n ń ṣe yẹn, bóyá òkú tí wọ́n tiẹ̀ pé bóyá nǹkan kan ń gbọ́ sáà sí nǹkan kan nínú church jọ yẹn sá. So wọ́n ní àwọn dìde jọ jẹ́. Gbogbo àwọn tó ń dẹ̀ lo hijab tàbí tí wọ́n lo fìlà, àwọn náà dìde, gbogbo àwọn dẹ̀ jáde. Wọ́n ní wọ́n wá fẹ́ bá wọ́n wá bá ìyàwó àwọn pé à ìrọ̀ sẹ́yìn tó ń lọ ní kí lèyìn àwọn náà sọ pé no, àwọn ń lọ. Ọkọ tàwọn lẹni tí ó dé fìlà tẹ ní ọkọ àwọn wà lára àwọn tó dé fìlà tẹ ní kan jáde náà. Bó lọkọ wọn ó sì wá jáde tó wọn ní jáde tẹ̀lé pé kí ni ìjáàbù yẹn tàbí fìlà yẹn, kí ló fi pa ẹ̀yin lára? Ṣebí tó bá jẹ́ pé ẹni tó bá dé fìlà nínú chọ́ọ̀chì, àdúrà ò ní gbà. Ṣebí ẹni tó dé fìlà ni ìyẹn máa lọ bá a máa sẹ́yìn? Kí ni àbùrọ̀ sọ pé dandan now? Ṣe rí táwọn Kìrìsìtẹ́nì náà bá ń ṣe yẹn, Kìrìsìtẹ́nì tó bá ń ṣe yẹn, wàláì alákatakítí ni wọ́n, wàláì alákatakítí ni wọ́n, torí pé kálukú ló ní ẹ̀sìn tiẹ̀, kálukú náà dẹ̀ ní ẹ̀sìn. Kálukú dictate one thing or the other fún. So why must you force me láti sí fìlà mi? Ó ti ṣẹlẹ̀ sí mi náà rí o, tẹ́mi náà sọ bá wọn sí fìlà dání, mo sì lè bá wọn sí fìlà dání. Ó ti ṣẹlẹ̀ sí mi severally, but kíní yẹn ò kò dáa tó, kò dáa tó. Ara hatred tá à ń sọ yìí nìyẹn. Ó túmọ̀ sí pé èmi hate àwọn tó ń lo nǹkan yẹn ni mo fi máa sọ pé ẹ lè lò lọ́dọ̀ tiwa. Kí ló sọ pé tí ọmọ ìyá mi bá jẹ́ Kìrìsìtẹ́nì, tí wọ́n bá ń ṣe nǹkan chọ́ọ̀chì, mi ò gbọ́dọ̀ lọ bá wọn jókòó sí? Kí ló sọ bẹ́ẹ̀? Kí ló sọ bẹ́ẹ̀? Kò sí. Ẹ wò ó, ṣe rí ibi tá a bá délé ni. Mo bẹ̀ Ọlọ́run kọ́lọ́run Lédùmarè nínú ọlá ńlá rẹ̀ kó gbà wá ní o. Nǹkan ti bàjẹ́ gan o, ẹ ti bà nǹkan jẹ́ gan o, wàláì ẹ ti bà nǹkan jẹ́ gan. Brọ́dà mi kan, mùsùlùmí ni wọ́n. Wọ́n sọ̀rọ̀ bí ìṣẹ́jú 2 kan. Ẹ dákun, ẹ listen gbọ́n kan. Ẹ dákun, ẹ bá mi listen sí mùsùlùmí Yorùbá, mùsùlùmí tó jẹ́ Yorùbá gangan, ẹ listen sí tèmi lè máa Yorùbá o.
Àáfàá ní ṣe mòlídìí tí àwọn wá jẹ́ ìyá àjọ, wọ́n tó wá ṣe ìyá àjọ lásán, wọ́n tó wá ní ilé ìjọsìn. Kádàrá sì sọ pé ọmọ rẹ̀ ó kì í tó dàbà. Ìyá náà wá kánjú pa, kò sì yá ní dìdì rẹ̀. Inú wa kù táwọn máa kó sábà lórí ibi lọ fún tìyá rẹ̀. Ṣé ẹsẹ̀ nu? Ìjọba wa kù táwọn sábà ní pé má kí ààrẹ wọn tara o, yóò wọ́n kí ààrẹ. Torí pé tó wù yá gẹ, Ọlọ́run sọ pé tó wù mí má ṣe. Tó bá ti wá lè Ọlọ́run bá ti wá lè ṣe tó wù yẹn, àáfàá náà gbọdọ̀ tó wá gbìjà Ọlọ́run kọjá ní. Ọlọ́run àti ṣé wọn ló sọ ààrẹ di mùsùlùmí ni? Ìbá kan yọ ọ́ ni, àkàṣà kí ní ẹ̀sìn ọlójú ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní Kìrìsìtẹ́nì lọ́rẹ̀ẹ́, ẹ bá wọn ṣe o. Ẹ má gba ẹ̀sìn ìpolúkí. Gbogbo ẹni tó bá ní Kìrìsìtẹ́nì láti bá a ṣe. Gbogbo ẹni tó bá ní Kìrìsìtẹ́nì Lọ́rẹ̀ẹ́, ẹ bá ṣe dáadáa. Ìwọ ń bá wọn ṣe nípa ṣe èèyàn. Gbogbo ẹnikẹ́ni tó bá kẹ èèyàn kan lábùkù, ọ̀rọ̀ ló kẹ̀ lábùkù. Wàlákọ́rí kàrámúná kàní
ولقد كرمنا بني آدم.
Bá àṣàyí tí Ọlọ́run ní gbogbo tí ń jẹ́ ọmọ ànábì Ádámù pátálápẹ́lẹ́. General honour gbogbo ayé lónìí.
كرمنا بني آدم.
Àwa ní àwọn private honour. Pọ̀ pé èèyàn ni kọ́kọ́ dìde fún pẹ̀lẹ́.
Allah.
Kọ́kọ́ appreciate pé èèyàn ni.
Allah.
Kí là ń dàbọ̀ ara wa fún? Ọlọ́run ló mọ iye mùsùlùmí táwọn àbá ní ẹ̀jẹ̀ rárá. Wọ́n ń kọ́ mọ́sálásí kan, kì í ṣe fíìmù o. Wọ́n ń kọ́ mọ́sálásí kan lọ́wọ́, wọn ò sì rí kọ́. Àwọn ṣọ́ọ̀ṣì sì bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì wọn lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí, wọ́n sì kọ́ ọ̀tán. Nígbà tí wọ́n kọ́ ọ̀tán, granite tó kù, wọ́n ní mọ́sálásí wa kù.
Allah. Wà lóyìí tó kù.
Àti sìmẹ́ǹtì àti kọ́fíìtì jùlọ kù. Ẹ má kù ẹ ní mọ́sálásí kọ́ ni.
Allah. Ọ̀dọ̀ ti wà lẹ́nu ẹ̀ sí pẹ́.
Ẹ bá ìjà fún un. Ó kówó wa sọ́wọ́ Kìrìsìtẹ́nì, ẹ gbà á. Wọ́n kó àǹfààní wa sọ́wọ́ wọn, ẹ gbà á. Kò lè tó báyìí.
Ó yà mí lẹ́nu.
Ẹ̀sìn àtẹ̀sìn ó súnmọ́ra wọn.
Wọ́n súnmọ́ra wọn.
Ẹ̀sìn àtẹ̀sìn wọ́n jọ wà ní wọ́n súnmọ́ra wọn pẹ́kí.
Láàárín ìṣẹ́jú kan, Ọlọ́run lè sọ ẹ̀sìn ẹ̀sìn wọn lọ́wọ́.
Allah.
Olúwa o.
Kò ní fi ágbábẹ́tì kankan kún, yóò kàn yí padà náà ni. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀sìn tó ń ṣe yóò lè bẹ̀ sí wọn lọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run láì dá túkàlà.
Wallahi.
Obìnrin kan di olóńgbò mọ́lẹ̀ títí tẹ́bi fi pákú. Ọlọ́run ti ní màláìka lọ sọ wípé kó kí wọn kó bá rẹ̀ jù bẹ́ẹ̀ lọ ní ògbà wọn.
Allah.
Ó lọ wọn náà láàárín ìṣẹ́jú kan, ẹ̀sìn tẹ̀sí wọn lọ. Kí làlẹ́ náà.
Mo rò pé téèyàn bá ń gbọ́ àgbọ́yé Yorùbá, ẹ rí i pé bàbá yìí ń kéwú, wọ́n sì ń túmọ̀ rẹ̀. Ìtumọ̀ yẹn, ẹ gbọ́ ohun tí bàbá yìí tí wọ́n rọra kọ́kọ́ sórí explain yẹn. Ẹ dákun torí Ọlọ́run, ẹ gbọ́ ohun tí wọ́n sórí ibẹ̀ láti rí àwọn àáfàá kan tí wọ́n sọ wípé o ò lè gba owó lọ́wọ́ Kìrìsìtẹ́nì. Ibẹ̀ ni a ti lè rí, ibẹ̀ náà láti rí àwọn Kìrìsìtẹ́nì tó jẹ́ wípé wọ́n nígbàgbọ́ pé àwọn ò lè gbowó lọ́wọ́ Mùsùlùmí, àwọn ò lè bá àní ìkan tiẹ̀ sọ wípé o ò lè bá Kírísítẹ́nì kọ́ ṣọ́ọ̀ṣì. Ibi tẹ́ni yẹn ya wèrè dé. Iṣẹ́ ọwọ́ tèmi ni bíríkìlà o. Ẹnìkan wá ní kí n wá bá òun ṣe bíríkìlà nítorí kí n wá ṣe ẹlẹ́sìn tèmi. Ṣe rí pórí ẹni yẹn ti burú? Torí pé kì í ṣe ẹlẹ́sìn tiẹ̀ ló fi lè gbà á. Bàtàjẹ́ pé ẹ̀rọ òkùnkùn responsible lé, ìwọ kọ́ ló ń gbọ́ bùkátà orí ìyàwó, ìwọ kọ́ ló ń gbọ́ tọmọ, so o ò ṣe ní sáfówó. Èyí tó bá ṣe é ṣe ni, èyí tí ò bá ṣe é ṣe ọ̀pá tì ní. Ṣé rí ẹ̀yin èèyàn mi, gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ mùsùlùmí àlàáfíà. Ilé ayé yìí la wà nígbà táwọn kan ń gbé Àlùkùránì, tí wọ́n ń gbé báìbù sẹ́gbẹ̀ẹ́, tí wọ́n ń fi Àlùkùránì kọ̀ǹdẹ́mù báìbù. Inú àwọn alákatakítí yẹn ó máa dùn burúkú burúkú. Ṣé ọ̀nà tọ́lọ́ ń sọ pé kẹ́ ẹ gbà pé àwọn èèyàn sórí ẹ̀sìn nìyẹn ní kẹ́ ẹ tú tiwọn ká? Àbí èyí ponú débi wípé ẹ mọ̀ pé ó wu Ọlọ́run ló dá gbogbo ẹ̀sìn yẹn lọ́tọ̀ọ̀tọ̀? Tí ó bá tó bá jẹ́ pé ẹlẹ́bọ ló fẹ́ dá gbogbo wa, kò sí nǹkan kan tẹ́nì kankan lè ṣe. Tó bá jẹ́ pé Christian ló fẹ́ dá gbogbo wa, kò sí nǹkan tẹ́nì kankan lè ṣe. Tó bá jẹ́ Muslim ló fẹ́ dá gbogbo wa, kò sí nǹkan kan tẹ́nì kankan lè ṣe. Ọlọ́run wàá gọ̀ bíi tí ètò wa ń bínú. Ṣé dandan kí gbogbo èèyàn ó ṣàgọ̀ bẹ́ẹ̀ yẹn ṣe gọ̀ yẹn ni? Ṣé gbogbo èèyàn dandan ni kí gbogbo èèyàn má lè ronú, kí gbogbo èèyàn má lè dánú rò bẹ́ẹ̀ yẹn ò sì lè dánú rò yẹn ni? Now, ọwa tiwa náà wá gẹ́gẹ́ bí ẹ̀sìn àtẹ̀sìn tí máa yẹn ní wọ́n kàn sún sí ni. Tiwa náà wá dé sí ẹ wá ń pariwo, wọ́n wá ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ sànàbí, wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ sọ́lọ́hun, wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí Allah. Tọ́lẹ̀ pé wọ́n tún ń kóòtì ẹ̀ pé ẹ lọ wo inú Kùránì, ẹ lọ wo rí báyìí, ẹ lọ wo inú àdìsí báyìí, ẹ lọ wo báyìí. Ṣé àwọn nǹkan tó ń sọ yẹn, ṣé kò sí bẹ́ẹ̀ ni? Ṣé kò sí bẹ́ẹ̀ ni?
Ìwọ̀n ni kẹ́ ẹ jẹ́ ká fẹ́ràn ẹ̀sìn mọ́ o. Fífẹ́ràn ẹ̀sìn yàtọ̀ sí pé èèyàn ń ṣẹ̀sìn. Normal, ẹ̀sìn ẹ gbọ́dọ̀ wù ẹ́. Fífẹ́ràn yẹn ó máa kò wá ní ṣe ss fífẹ́ràn. Ó máa fẹ́ràn ẹ̀sìn rẹ normally, bó ṣe kéèyàn fẹ́ràn nǹkan tó wù láti ṣe. Tẹ́ bá ti wá ń bá débi tẹ́ ń bá dé yẹn, ẹ ti ń kọjá àyè nìyẹn, ẹ ti ń kọjá àyè nìyẹn. Brother mi kan pè mí sí àkíyèsí pé wọ́n ti mú Gumi. Mo dẹ̀ lémi ògbó ní àwọn ti jáde lórí kínní létà. Gbàtàn bá mi sọ̀rọ̀ náà, èmi náà padà rí. I don't say what I don't see. Mo refuse láti sọ̀rọ̀ lórí ẹ̀. Mo kọ́ lọ search lórí Google, mo lọ search lórí igbá, mo lọ search lórí àwọ̀, mo rí pé kò sí nǹkan tó jọ. Ṣe àkàn ká èwo kí ló dé tá a kàn máa dédé kankan síra wa lọ́nà lásán? Ṣé gbogbo ẹni tó bá ń ṣìyàn lọ́nà mọ̀ pé ìṣìnà dúró de òun ni? Gbogbo owó tó bá ti jẹ́ pé kó o kàn sí èèyàn lọ́nà, ó ní ilé ayé rẹ gbà, wọ́n ó sì wọ náà lọ́nà, wọ́n ó sì ọmọ ẹ lọ́nà, wọ́n ó sì ìran rẹ lọ́nà. Ṣe rí ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ tá a gbọ́dọ̀ fi kálukú lẹ̀ lórí ọwọ́ rẹ̀ ni. Tí wọ́n bá ń bọ̀gún, wọn ò ní force ẹ pé wá bá wọn bọ̀. Nígbà tí wọ́n bá dẹ̀ force ẹ kọ́ wá bá wọn bọ̀, tó bá nífẹ̀ẹ́ sí ohun tí wọ́n ń ṣe bẹ̀ jọ ẹ̀ wọn, àwọn ò ní lé ọ, àwọn ò ní lé ẹ. Wọn lè máa bọ̀ sùn sí níjọ́ tí Ọ̀ṣun tó kọjá lọ yìí, gbogbo yín lè rí àwọn tó wé ìjáàbù, ẹ rí àwọn tó ń wọ jàlámíà. Ǹjẹ́ ẹ rẹ́nìkan tó ń dá wọn padà lọ́sùn? Ẹ rí àwọn tó ń wọ, mo rí àwọn tó ń wọ sùtánà lọ́sùn. At least ẹ̀yin náà sáà rí nígbà tí mo relay gbogbo àwọn nǹkan tí mo yà lọ́sùn. So àwọn ọ̀yà kan sọ́tọ̀, àwọn ò pé nítorí pé o jẹ́ Kìrìsìtẹ́nì ò lè bá wa bọ̀ sùn tàbí ò lè bá wa dọ̀sùn, torí pé o jẹ́ mùsùlùmí ò lè bá wa dọ̀sùn. Kò sí yẹn ń bẹ̀. Kí ló dé tó jẹ́ tiwa yìí náà ní problem? Mo ti sọ ìtàn kan fún wa rí, tó bá ṣe pé a gbàgbé. Ẹ jẹ́ á kọ́kọ́ wo ọ̀nà tó ń gbà kọ́ àwọn ọmọ kéwú ní kéwú, ọ̀nà àdọ̀tí tí wọ́n ń gbà kọ́ àwọn ọmọ kéwú ní kéwú. Ẹ lu ọmọ mi bí kó kú bí kó yè. Àwọn ọmọ ilé kéwú yìí, àwọn ni wọ́n lọ máa bá yín ta ògì tí àwọn ẹlẹ́hà ń ṣe. Tágbára rẹ ò bá ka láti hẹ́hà, ṣé dandan ni tí ó bá jẹ́ pé wà ó lè ní ẹ́? Àwọn ẹnìkan, àwọn anybody gbọ́dọ̀ rújú ìyàwó tiẹ̀, but ìwọ lè wo ìyàwó lè wo. Ẹ̀yin náà ṣe máa díjú rìn kẹ́ má bàa rí ìyàwó ìyàwó. Nígbà tó ṣe pé tó ẹ̀yin gbàgbọ́ pé kò tọ́ kí wọ́n máa bá yín wojú ìyàwó tiyín, ẹ̀yin náà ṣe máa díjú rìn títí kẹ́ má bàa wo ìyàwó ìyàwó. Ṣé ìyàwó ìyàwó tẹ̀yin rójú ẹ̀yin, tó bá jẹ́ pé ìpalára ń bẹ nínú kéèyàn wo ìyàwó ìyàwó bẹ́yìn ṣe feel, ṣé ìpalára yẹn ò ní bẹ́yìn náà pẹ̀lú àwọn tẹ̀ ń wò? Ẹ̀yin yìí, àwọn mùsùlùmí náà ní ànáfẹ́ palọ́mọ kéwú. Iṣẹ́ tí àwọn àáfàá àtàwọn ìyàwó rẹ̀ ọmọ jẹ, àwọn ọmọ kéwú wọ́n mọ kiri ẹ̀, wọ́n mọ kiri ata, wọ́n mọ kiri ẹ̀wà, wọ́n mọ kiri ẹ̀fọ́, nítorí pé wọ́n ń kéwú. Ṣé ọ̀ràn wà mí? Ṣé dandan ni? Ìgbàgbọ́ tí ò níṣẹ́ lọ́wọ́ òkú ni. Ìgbàgbọ́ tí ò bá ti níṣẹ́ lọ́wọ́ òkú ni. Ìgbàgbọ́ tí mo mean, àti mo gba mùsùlùmí gbọ́, àti mo gba Kìrìsìtẹ́nì gbọ́, àti mo gba tàbáláyé gbọ́, tó o bá ti níṣẹ́ lọ́wọ́, aburú ló ń ṣe. Bàbá mi lẹ́ni tí ò bá níṣẹ́ lọ́wọ́ ẹ̀ pé lólè, tó bá ní kí ló ń gbé ẹni kí ní jẹ. So ibi tá a bá ọ̀rọ̀ ẹ̀sìn dé lónìí, gbogbo ẹnikẹ́ni tó bá ti ń da ẹ̀sìn rú, olórí burúkú ni. Gbogbo ẹni tí bá ti ń condemn ẹ̀sìn ẹlẹ́sìn, olórí burúkú ni. Ìbú ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń react sí nǹkan táwọn èèyàn sọ síwájú ni o.
Action begat reaction. Mi ò bá ẹ̀yin tẹ́ tó jẹ́ pé ẹ̀ ń rí àti lórí òtọ́, ẹ̀yin náà gbẹnu yín falágbàfọ̀ náà àti ìpẹ́ ẹ̀yin náà lẹ́nu. Ẹ wo iye ìgbà táwa ti ń condemn yín tẹ́ ẹ sọ̀rọ̀ tó bẹ́yìn náà bá wá sọ̀rọ̀ lónìí, sọ yẹ ká rí bí yín bí ọ̀tá ni. Kò sí láàyè àlè rí bí ọ̀tá, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ máa advice ẹ Sokoti kílẹ̀ wánú ẹ̀sìn yẹn, ẹ má advice mi bẹ́ẹ̀ máa o látòní lọ, torí ọ̀rọ̀ tí ẹnu yẹn máa gbọ́ lẹ́nu mi kò ní like ẹ̀. Ṣé bí mi ò wá bá wọ pé kó fi Kìrìsìtẹ́nì tàbí ẹ̀sìn àbáláyé lò? Ṣé bí mi ò wá bá wọ pé kó filẹ̀ kọ́ máa bọ̀ abẹ́ mi? Ewo làbúrò máa advice tèmi pé mi kú òǹbí tí mo gbé dání? Ṣé mi ń fi ṣàbúrú ni, àbí kò sẹ́ni tí ṣàbúrú nù ẹ̀sìn tiẹ̀ tó gbé dání yẹn? Ṣé n tẹ́ fẹ́ sọ fún mi ni pé kò sí pásítọ̀ tó ń ṣàbúrú? Ojú gbogbo wa yìí náà ló ṣe ń gbà níjọ́sí nígbà tí pásítọ̀ kan gbé ọmọ ìjọ rẹ̀, ìyàwó ọmọ ìjọ rẹ̀ tó gbé lọ hòtẹ́ẹ̀lì tí wọ́n dẹ̀ ká mọ́. Àìmọye irú ẹ̀ ló wà lórí íńtánẹ́ẹ̀tì. Sẹ́yìn ò ṣàbúrú bẹ́yẹn? Tàbí ṣé gbogbo babaláwo náà ló bẹ̀rù repercussion? Tí gbogbo babaláwo ni? Àwọn babaláwo kan wà tó jẹ́ pé tí wọ́n bá jókòó síbì kan pẹ̀lú ìyàwó wọn, tó bá wọlé tí ìyàwó wọn bá dìde pé àkọlẹ̀ ráyè jókòó sí ọ̀dọ̀ rẹ̀, o ò ní jókòó ńbẹ̀ yẹn, ó ní kọ́ rẹ̀ ó súnmọ́ ibi tí ìyàwó ẹ̀ ti dìde ni. Ọba ti jókòó ńbẹ̀, ó ti bá ìyàwó ẹ̀ sùn nìyẹn. Ṣé wọ́n tó mọ̀ pé ò lè jókòó bí obìnrin bá ti dìde, ṣé wọ́n lọ́wọ́ alẹ́ mi pé mo fẹ́ tóòsì ẹ̀, mo fẹ́ tóòsì ìyàwó ọ̀rẹ́ mi? Ẹ̀sìn àbáláyé gan n tó condemn pọ̀. Ìhòòhò táwọn obìnrin ń rìn sìn, ẹ̀sìn àbáláyé ò faramọ́. Ẹ traditionally, ẹ lè rí àwọn ìyá wa nígbà ayé wọn kí wọ́n rìn hó. Kò sí elédè kan tàbí aláṣà kan lórílẹ̀‐èdè yìí tó lè pìtàn ìgbà táwa Yorùbá rìn hòhò. Kò sí òǹtọ̀. Bàbá Aláríwájú ní kólórí ó tó dirí ńlá ti dirun ẹwà fún àkùkọ, kí píríǹtì ó tó dé ayé làwọn ìyá wa ti lé láàlì. So àwa ó pìtàn aṣọ fún yàn ni, àwọn kò sẹ́ni tó lè pìtàn aṣọ fáwa. Àṣà ṣe bá ṣà kan nìyẹn nígbà tí mùsùlùmí ò tí ì dé, tí Kìrìsìtẹ́nì ò tí ì dé, tí Yorùbá rìn ìhòòhò sí gbogbo àwọn ọmọ yín kan náà ti rìn ìhòòhò sí. Bẹ́ẹ̀ bá dé patí, tẹ́ ẹ bá ń wo àwọn èèyàn, orí ọyàn nìkan yóò kùnà brazil, gbogbo yòókù ọwọ́ àtà sórí ire ni sórí ire ni. Ìyàwó ilé, àwọn ọkọ wọn náà sì wà láyé, wọn ò tí ì kú. So tọkọ tí ọba wa rí láì dá tínú ẹ̀ ń dùn nígbà tí ìyàwó rẹ̀ múra tó fẹ́ jáde tó fi gbogbo ọyàn lẹ̀, ṣé mi ní wà bá blame ẹ̀? Ṣé right tèmi ní láti bá blame ẹ̀? Ṣùgbọ́n tèmi ò bá blame orúkọ yẹn, màá condemn nǹkan yẹn, màá condemn ẹ̀ pé orí burúkú ni kóbìnrin máa sí ọyàn lẹ̀, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lé ọkọ. Kí ló wá ń fi pamọ́ fọ́? Kí ló ń fi pamọ́ lára rẹ̀ tí ó jẹ́ pọ́kọ ẹnìkan lónìí, gbogbo tí bẹ lára ọkọ ẹ̀ ọkọ ẹ̀ lónìí? So èwo làbùrọ̀ máa wá fi lọ máa lọ fi entice àwọn èèyàn níta? Ẹ̀yin èèyàn, kíní yìí mo gbé dání níṣẹ́ n tí ń bá àwọn alákatakítí pò lẹ̀ Yorùbá ẹ̀ lè rí mi pa o. Ìgbà nìkan náà máa ń pa, kò sẹ́ tíra wò pa. Gbogbo nǹkan tó bá dẹ̀ ti jẹ́ controversy, mi ní bá wọn dá sí mọ́, torí èmi controversy kọ́ lèmi ń wá. Èmi ń wá ìdùnnú, ìdẹ̀rùn láàrin àwa ọmọ kóòtù òjìrè ni. Mo ń wá ìdẹ̀rùn, mo ń wá ìfẹ́, mo ń wá ìfọwọ́sowọ́pọ̀. So two wrong can never make a right. Mi ní bá wọn dá sí ọ̀rọ̀ crisis mọ́. Kò wù mí láti bá wọn dá sọ̀rọ̀ crisis. Tí mo bá fẹ́, tí crisis bá tiẹ̀ ṣẹlẹ̀, tí mo bá fi pé nǹkan tí mo lè dá sí ni láti ṣe little correction, màá ṣe little correction tí mo fẹ́ ṣe, màá dẹ̀ jáwọ́ lórí yòókù, màá jáwọ́ lórí yòókù. So ẹ má jẹ́ ká ti torí àwíjàre ìtọ̀ tán lẹ́nu. Episode eléyìí kò ní jù báyìí lọ lónìí. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi pé ojú ọ̀fẹ́ ra kù.